Ló wà lọ́kàn òun. Obìnrin tí Ṣakiru dẹ̀ tó fi rẹ̀ sí òwò fún pé, "Ah, mo nífẹ̀ẹ́, ah, mo fẹ́ fẹ́ ni." Ó ṣeé ṣe kí yẹn nífẹ̀ẹ́, kífẹ̀ẹ́ wà lọ́kàn yẹn. Lórí fídíò kan tí mo jù síta, òun ni pé obviously ẹlòmíràn ní, "Ah, ó ṣe irú nǹkan báyìí fún ẹ, ah, ó lè ṣe báyìí." Nígbà míì wà kò ń easy bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ó lè consider pé, "Ah, tí bá ṣe irú nǹkan báyìí fún àwọn ọmọ yìí rèé, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí." Abímbọ́lá Onífàdé, good morning. Mo nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí, tí n bá ṣe báyìí fún bàbá wọn, ah, báwo làwọn ọmọ yìí ṣe fẹ́ feel? Mò ń sọ nǹkan tó lè ṣẹlẹ̀ ni o. Bọ́ ní òwúrọ̀ yìí, màá kọ̀ sáré, àní gbàsìkò púpọ̀. Mo kàn fẹ́ play ibi tí Ọ̀kanlọ́mọ ti gbé manipulation wọ̀. Because tí Ọ̀kanlọ́mọ tí ó bá sì lè máa gbé tíyàwó tí wọ́n jọ jàǹgbà yẹn tó record ẹ̀ tó jù sórí media, tó bá sì lè máa gbóúnjẹ wá fún sìn, ó mì pé àwọn ọmọ tó ní kó bẹ Kúdí kó bá ti resolve yẹn. Àwa ń sọ pé nítorí pé ṣé bí o ti mọ ẹ̀rọ mà, nítorí pé ó mọ̀ pé Kúdí ìwé ọwọ́ ẹ̀ ló lé lọ. Ká tí ẹ̀ sọ pé àwọn ọmọ yẹn kéré ń gbà yẹn, èyí tó kéré jù, èyí tó dàgbà jù nínú wọn, tó dàgbà jù nínú wọn ń sìn, ó sì ju èyí tí ó kéré nínú wọn ń sìn lọ nígbà yẹn. Ẹ rí i pé nínú eléyìí, ó ń èyí tó kéré nínú wọn, ìyẹn tí ó ń pè ní òkìkí yẹn, tó fẹ́ bí òkìkí extra lè, ẹ rí i pé ó involve òkìkí yẹn lórí case. Ìyá àwọn ọmọ yìí kẹ̀dẹ̀rẹ̀, kí ló dé tí ò lè involve àwọn ọmọ yẹn pé, "Ah, ó yẹ bẹ mummy yìí pé, ah, kó má lọ, kó má lọ"? Kò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé ó mọ ibi tó ń lọ, ó dẹ̀ ní target. Anyway, ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ tí ibi tó ti ń manipulate àwọn ọmọ ẹ̀, and later àwọn ọmọ yẹn pe Kúdí. Ẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ yẹn náà sọ ń bẹ̀, ẹ gbọ́ lọ.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ajá Kudi. Pẹ̀lú gbogbo gbìyànjú àtàwọn tí mo gbé dìde pé kí ìgbéyàwó yìí kó má túká. Mo fẹ́ kó mọ̀ kí tó bá dájú pé àdéhùn tí mo ṣe níjọ́ tá a bẹ̀rẹ̀ pẹ̀lú Kùránì, mo dúró lórí àdéhùn náà dì sí, mo dẹ̀ dúró.
Ó ní ìjọ́ tí àwọn bẹ̀rẹ̀, òun ṣe àdéhùn. Òun ní pé ó bọ́rẹ̀ ẹ̀ sí òwò nítorí ó fẹ́ enter ẹ̀, right? Máa gbọ́ o, ó fẹ́ enter ọmọbìnrin yìí. Ọmọbìnrin yìí wá ní òun ò ṣe. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ bí akọ́ máa kọ́ ọmọ wá, Kúdí dúró àṣẹ bóyá ó ń ṣe iṣẹ́ nanny àbí ó ń ṣe iṣẹ́ minder. Ọmọ yìí wá ní òun ò ṣe yẹn, Kúdí pé mo ò ṣe. Ọ̀kanlọ́mọ dẹ̀ sáré bọ́rẹ̀ ẹ̀ sí o pẹ̀lú Quran. Ah, kò ń ṣe bẹ́ẹ̀, mo tán ẹ̀ tí n bá tán ẹ̀. Ah, ṣe ti gẹ̀ẹ́tẹ̀ ń sìn àdéhùn yẹn ló wá ní, ah, ìjọ tá a kọ́kọ́ pàdé, àdéhùn tóun ṣe.
Kò ń ṣe pé òun lòun breach àdéhùn. Nígbà tó o ṣe àdéhùn, tó hùwà dáadáa sí arábìnrin yẹn, òun treat as ó ní o ṣàdéhùn, ó wà lórí àdéhùn, àbí? Ó dẹ̀ lọ ń ṣe ìranù kiri, right? Tó o bá tún ṣe ìranù kiri ẹ, tó bá tún délé, tí ẹ bá tún sọ, tó bá tún sọ méjì bẹ́ẹ̀, á tún kò gbà tí fún, á kò gbà tí fún sister. Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Àdéhùn náà di ọjọ́ kíjọ́. Mo dẹ̀ máa ń jẹ́ kó mọ̀ wípé èmi ò ní kọ obìnrin láéláé. Ṣé gbogbo ohun tó ń sọ nípa mi, ìwọ
Ó ní ẹgbọ́n, ó ní òun ò ní kọ obìnrin láéláé. Èyí tó dà síta tó record tí ẹ ní ò nílò àlùyọ láyé, ṣé ìyẹn ló kọ́ ni? Tó tún lọ síbi iṣẹ́ ẹ̀, tó tún gbé kámẹ́rà lọ, tó tún report ẹ̀ fún immigration pé ìwé oníwèé ló ń lò. Mo kàn ń try láti ẹjẹ́ wà fair lórí ọ̀rọ̀ yìí. Ó ní òun ò ní kọ obìnrin, kò ní fẹ́ kọ́ Ajakudi ń sìn yìí, nítorí pé kí ni? Ó ń dúró de 10 years, 10 years, 10 years yẹn ló ń wò ó pé ó fẹ́ ṣe gbogbo ọ́mìsì pé kó lè tọwọ́ bọ 10 years yẹn. Ẹ jẹ́ àmà gbàlọ́.
Mọ̀ nínú ẹ̀mí ẹ̀, ó mọ̀ nínú ẹ̀mí ẹ̀ pé 80% nǹkan tó ń sọ nípa mi kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fa gbogbo ẹ̀rọ Ọlọ́run lọ́wọ́. Mo fa gbogbo ẹ̀rọ Ọlọ́run lọ́wọ́. Kálàáfíà lè jọba, kí ìgbéyàwó ìdẹ máa túká. Torí pé tí o bá yarí kanlẹ̀ ẹ pé dandan tinú ẹ ló fẹ́ ṣe, lọ mọ̀ wípé
Ó yẹ kí ó jẹ́ tonight. Mo fẹ́ sáré tóró ti pọ̀ jù, a fẹ́ sáré ju eléyìí. No, a fẹ́ sáré ju eléyìí síta. Tó bá di tonight, àwa gbé mi wà tó pọ̀ ju iṣẹ́ tó wà nílẹ̀, pọ̀ ju iṣẹ́ ọ̀kan lọ́mọ lọ. Ah, ẹja ẹja.
Okùnfà pé o ti gbà pé o fẹ́ kí ìyàwó ìtúká nìyẹn. Mo dẹ̀ fẹ́ kó lọ mọ̀ pé ìyẹn kì í ṣẹ̀bi mi. Tí o bá dẹ̀ wò sí nǹkan kan, mo fẹ́ kó wo tàwọn ọmọdé yìí. Torí pé tó bá dọjọ́ iwájú, gbogbo ohun tó ṣe táwọn náà rí, àwọn náà wọ́n á pè é.
Ọ̀kan lọmọ ṣáwọn ọmọ yìí ò níyà ni. Nígbà tó o bá ń lọ àwọn ọmọ yẹn, àwọn ọmọ ọlọ́mọ asiatic pé kówó tàwọn ọmọ yìí, kówó tàwọn ọmọ yìí. Ṣé bí ìyá àwọn ọmọ yìí náà, Amẹ́ríkà ló ń gbé. And nísìnyí, ìyá àwọn ọmọ kan ti ń ràn àwọn ọmọ ẹ̀. Then kí ló difficult nínú pé kí ọlọ́mọ kó kọ́ ọmọ ọlọ́mọ fọlọ́mọ, àbí báwo lọ́ ṣe ń pè é? Ẹ wá ní ó ṣe wọ́n tàn ọmọdé yìí. Kí ni mí ní tàn ọmọdé yìí tó gbọ́dọ̀ wò? No, àmọ́ ò lè ráyè lọ́sàn-án. Ó ní òun manipulate ẹ̀ pé kó wọn tàn àwọn ọmọdé yìí bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ yẹn ò níyàá, pé ìyá wọn Nàìjíríà ló wà. Ẹ jẹ́ á máa gbọ́ lọ kó lè mọ̀ pé ó ní target pé ó tàn àwọn ọmọdé yìí, bóyá tá a bá gbàgbé a lè ṣèwé fún àwọn ọmọ yẹn. Ó dẹ̀ ṣe dáadáa sí i. Ẹ jẹ́ á gbọ́ lọ.
Ọjọ́ tójú ogun lé o. Tí daddy àwọn tó bẹ mummy àwọn, mummy àwọn náà gbẹ̀bẹ̀. So that àwọn náà dẹ̀ ń bẹ̀. So that gbogbo wọn náà wà níbí báyìí. So that kí ni ẹ̀yin náà fẹ́ sọ fún mummy?
Ẹ máa gbọ́. Ó wá gbé àwọn ọmọ yẹn wọlé. Ó gbé wọn wọlé. Ìdí tó fi gbé wọn wọlé ni pé manipulative tactics ni o. Ó fẹ́ manipulate arábìnrin. Emotional manipulation ni wọ́n ní ọ̀ ọmọ yìí dẹ̀ ti bẹ́ ó, wọ́n ti bẹ́ ó, máa gbọ́ lọ.
Ẹ yẹ sọ̀rọ̀.
Sorry, ma. Please, ma.
Forgive Daddy. Thank you, ma. Let there be peace in this house. I think we all need to communicate our feelings, and we all need to communicate our feelings and solve whatever conflicts is in this house. That way we can grow stronger as a family. I mean,
Aisha, kí ni wọ́n fẹ́ sọ?
Yeah, I
Ẹ rí pé kejì yẹn, nígbà tó ní Aisha, kí ni wọ́n fẹ́ sọ? Ẹ rí pé kejì yẹn ó bú sẹ́rìn. Ó mọ̀ pé aláwàdà ni bàbá ẹ̀, pé bàbá òun ò serious. Kí lọmọ yẹn ṣe? Ó rẹ́rìn. Máa ẹ jàm já máa gbọ́.
Yeah, I think we should communicate our feelings because communication is key. And the only way to truly solve any problem is to communicate with each other. Because how would we know the root and the solution of the problem if we're not communicating? So I think it's like it's time everybody needs peace, both you, Daddy, also Iki, everybody. And yeah.
Sorry for everything, ma. Let it be peace. I'm sorry for everything, ma. Forgive me and everybody in the family.
Òkìkí.
Mommy, please.
Èyí tó kéré yẹn nìyẹn o. Èyí tó kéré yẹn ni ó ń sọ̀rọ̀ ńsìnyẹn o. Kó wá wò ó pé nígbà tí ó record ìyàwó ẹ̀ àkọ́kọ́ tó ní ẹ máa lọ ẹ fẹ́ ṣe, meanwhile ó ní target ni o. Pé nígbà yẹn, kí ló dé tó wò ó pé àwọn ọmọ ó yẹ ẹbẹ mummy yín, torí ó mọ̀ pé mummy wọn ò níwèé. Èyí tó ń ṣe yín náà ni àmọ́ ti bẹ́ẹ̀ ó yẹ ẹ̀yin ọmọ ẹ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yin ọmọ ẹ jẹ́ ń sọ kó tó gbé wọn sórí á ní ẹ̀yin ọmọ ẹ jẹ́ ń sọ fún yín. Ṣé mọ̀ pé ẹ̀ tí ì níwèé, òun ló lè ṣèwé fún yín o. Ṣé mọ̀ pé ẹ̀ tí ì níwèé, òun ló lè ṣèwé fún yín o. Àá máa bẹ́ẹ̀ ni o, ẹ á máa bẹ́ẹ̀ ni o. Meanwhile, òun gọ́dẹ̀ ti fọ́, ó ti fọ́ orí sister ẹ̀, ó ti nà sister ẹ̀ bíi wèrè. Ẹ ṣáà rí fídíò tá ẹ jù jáde yẹn. Kódà arábìnrin yẹn padà ní stroke. Ó nà débi pé ó padà ní stroke. Ẹ mọ oríṣiríṣi ẹbu tí Ọ̀kanlọ́mọ ń gbé fún ni. Ẹ mọ ẹbu míì tó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ tá à ń wá lọ́ máa pè ní Ọ̀kanlọ́mọ máa pè fún. Meanwhile, ẹbu míì ni. Torí ìwọ tó o bá ń blame arábìnrin, má blame ẹ. Ẹ lè blame ẹ lórí nǹkan míì pé bóyá ẹ wọ́n jọ ń ṣe ni, but still àwọn ẹbù míì wà tó jẹ́ pé ó ti kó fún, ó ti lò, tó jẹ́ pé remote ẹ̀ ọwọ́ Ọ̀kanlọ́mọ ló wà. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Have peace and forgive Daddy, please. And let's just forget everything that happened in the past. Please forgive Daddy. Please.
Tọ́, mo lérò pé tí o bá tiẹ̀ gbọ́ táwọn àgbàlagbà, bóyá wàá gbọ́ táwọn ọmọdé.
Ṣáàtúwọ́ ṣáà pé Ṣáà pé manipulation nìyẹn.
Ẹ̀yìn ọ̀gá kò sí.
Tó bá gbọ́ statement yẹn, ó rí pé manipulation ni pé tó o bá tiẹ̀ lè gbọ́ tàn wọn àgbàlagbà, wàá lè gbọ́ tàn wọn ọmọdé. Ẹ máa gbọ́ lọ́wọ́.
Salamu alaikum.
Hello, ma. Ẹ káàárọ̀, ma. Yes, ma.
The following day, mo rò pé àwọn ọmọ yẹn wá pé wọ́n pe Kúdí pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kán wọ́n dá sí o, pé àwọn méjèèjì ló lè yanjú ẹ̀ láàárín ra wọn. Má gbọ́ lọ.
Yes, my father. I haven't seen Grandma's package, but I don't know if somebody else saw it. The message Daddy said we sent was like just begging you to settle stuff out because it's a family, and even like we like it can't be stretched out for too long or it's just gonna get worse and worse and worse. So like the issue going on, yes, there's a lot of stuff going on.
And there's a lot that we, like me, Aisha and Auntie Makanoki, we don't understand either. And like, I understand you and Daddy are the ones who need to talk about stuff. Lots of what happened, we actually don't know because, like you said,
Ọmọ yẹn ní ọ̀pọ̀ nǹkan wà tí ó ń ṣẹlẹ̀ táwọn ò mọ̀, àwọn ò mọ̀ lóòótọ́, àwọn ò mọ̀, right? Ó dẹ̀ mọ̀ pé Kúdí ó like àwọn ọmọ yìí, then ó sì ń lo àwọn ọmọ yìí against ẹ̀ pé, ah, ìwé yìí kó tiẹ̀ ṣe kó tiẹ̀ sẹ́yìn kí n gbọ́dún 10 ẹ, lẹ́yìn ọdún 10 yẹn ó lè wá ṣe játijàti ẹ, àmọ̀ pé a ti rí nǹkan gbà ń bẹ̀. Ẹ jẹ́ àmọ́ gbà.
Yeah, we don't know a lot, but the ones we do know, I think it's better for you and Daddy to just talk everything out and like, I think it's better if we just don't even get into it at all. So you and Daddy should just talk and like settle everything. And honestly, like, just like to save this marriage and save the family in general, because we don't want to lose another person in our
Ọmọ yẹn sọ pé àwọn ò mọ nǹkan tó pọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ o. Èwo lálá ṣèkì tẹ́ ń sọ ń bì? Sọ̀rọ̀ àlà là ń sọ. Ṣé èmi jẹ́ kánsẹ́lọ̀ ni? Ẹ lọ mẹ́ǹdẹ̀ láàrin ra yín. Èmi ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ṣé Ọ̀kanlọ́mọ wa jẹ́ ẹni tí yàn ń ṣàánú ni? Ẹ má gbé ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ wá bí o. Ọmọ yẹn ní òun ó ní we don't want to lose another person. Àwa bẹ̀rẹ̀ pé ṣé ìyá wọn, wọ́n lose ìyá wọn ni? Ṣé bí ìyá wọn, wọ́n sì wọ́n ń rí ìyá wọn? Nǹkan tá à ń sọ ni pé Ọ̀kanlọ́mọ ní target. Target yẹn ní 10 years paper yẹn. Ẹ gbọ́, 10 years òun ni target ẹ̀. Ọlọ́run gbọ́, lẹ́yìn 10 years yẹn, tẹ́ ọmọ obìnrin yìí bá sign ẹ̀, tó bá ní Ọ̀kanlọ́mọ ṣó ẹ ó ṣe bá ní ó máa kó gbàtí fún ni. Ó kàn fẹ́ gbà, tó bá ti gbà ẹ́ rí pé gbogbo ọ̀nà òun ló ń ṣe pé, ah, 10 years gbọ́dọ̀ wáyé o. Ah, lágbẹ́yà, ẹ bá mi pé o, ẹ bá mi pé o. Ó kọ̀ kú kó sign ní. Tó bá ti sign signature náà, mo kàn nídìí. Ẹni tó ní ẹ comment ẹ, ṣe bẹ́ẹ̀ yìí náà ṣe ń na sister yín nìyẹn? Ká tiẹ̀ sọ pé Kúdí jù lọ ẹ, ká tiẹ̀ wá ní kò tiẹ̀ wá wò pé ẹni yìí, ah, èyí tó fi jù mí lọ, ó mà tó 15 years. Ah, ọmọ 15 years náà tó bá ó mà lè bímọ, ó mà lè bí mi lọ́mọ. Ká tiẹ̀ wá sọ pé ó rí bẹ́ẹ̀. Kí ẹ̀ wá sọ̀rọ̀ kan kó ti kó gbà ti fún, kí ẹ̀ sọ méjì kó ti kó gbà ti fún. Ọ̀rọ̀ wo ló tó gbà tí ìgbà tí tó ń fún yẹn? Kò tó. Ó wá nà bí ẹni tó ń nà yín kò lè nà àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ yẹn kò lè nà wọ́n bẹ́ẹ̀ o. Kò lè ṣe kí ni? Kò lè nà àwọn ọmọ ẹ̀ yẹn bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ tó bí. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Hello, Ryan, Karima. This is Aisha One. Hope everything is going well. Just like Nabila said, this is not really a situation that like really concerns us like that, because at the same time, like y'all have said before, it is between parents and we shouldn't get into it. We should be neutral. And we are deciding to stay neutral because this situation, in my opinion, has absolutely nothing to do with all of us. We're just like in the middle of it and we shouldn't be. Because the situation is between you and Daddy.
If you guys have something, I think it's best you guys talk it out within yourselves instead of having us be the messenger in the middle. Because, like I said,
Ọmọ yẹn ti ríra wọn pé ó lè jẹ́ pé ẹ̀hẹ́n, kò ń ṣe pé kọ́ ẹ wá máa lo àwa tẹ bá ní problem. Ọ̀kanlọ́mọ dẹ̀ mọ ìdí tó fi ń lò wọ́n. You guys should settle it within yourself, right? Not that you should be using us as a messenger. Nǹkan tí Ọ̀kanlọ́mọ ló ń lò wọ́n o as messenger nítorí ó ní target. Máa gbọ́dọ̀, máa gbọ́dọ̀.
The one that Daddy recorded to you, like I said, communication is key, and communication cannot be made unless both parties decide to speak to each other. And we are not a part of that party, so we can't speak on any of the situation. Me, Nabila, and Monica Wiki. Sure, we were there when it happened, we were witnesses or whatever, but like when it really, like, yeah, we were witnesses, but at the same time, some of the things that y'all are talking about that you're claiming we know about, we really do not know anything about. So, yeah, I personally think like you should solve it between yourselves, and we are choosing to stay neutral because, like you said, you don't want to make the situation hard because we've been through three parents already. So I think it's best the situation should be solved as soon as possible.
Ẹ wá bẹ̀rẹ̀, ọmọ yẹn ní àwọn ti been through three parents already. Ẹ wá bèrè pé why tó fi jẹ́ pé àwọn ọmọ yìí been through three parents with the same father. If their father is a good father, why tó fi wá jẹ́ pé àwọn ọmọ yìí, bọ́ ṣe kúrò ń bì, wọ́n tún gba bí lọ, bọ́ ṣe kúrò ń bì, wọ́n tún gba bí lọ? Ẹ́ why tó fi jẹ́ pé bọ́ ṣe ń kúrò ń bì ni wọ́n ń gba bí lọ, bọ́ ṣe ń kúrò ń bì ni wọ́n ń gba bí lọ? Ọmọ yẹn ní ó ti di three parents with same father, same father tó change ìwà ẹ̀. Bàbá kan náà but kò decide láti change ìwà ẹ̀ nítorí pé ó mọ̀ pé ìwà òun horrible. Ìyẹn ló fi sọ fún Kúdí pé, ah, ọmọ olókìkí kan ń bọ̀ o, ah, Ajakudi á bímọ olókìkí kan, ṣùgbọ́n ọmọ olókìkí yìí má wò wá mi o. Gbogbo nǹkan tí mo bá lè wù níwà fún ẹ, má wò ó, torí ọmọ olókìkí. Yá máa gbọ́dọ̀.
And it's not even just on your side we're saying we
Ọmọ kẹta nìyẹn o. Ṣe mọ̀ pé àárọ̀ ọjọ́ kejì lọ́mọ yẹn ń sọ eléyìí? Má gbọ́dọ̀.
Know about. Even some of the stuff Daddy say also we don't know about. It's like both parties. We don't know. Just like how you said, a lot of things happen that you don't let us know. So if you and Daddy are the one who knows everything,
Tẹ́ bá wo àárín yẹn, a lot of things happen they don't know anything about. And bọ̀bọ̀ Arìndìn, òun ló involve àwọn ọmọ yẹn. Mo rò pé èyí táwọn ọmọ yẹn lè mọ̀ ní pé ok, bóyá ńgbà tí wọ́n bá ń jà, kí ni nǹkan tó fàjà, wọn mọ̀. Ṣé ẹ ti get nǹkan tí mò ń sọ? Ẹ má gbọ́ lọ.
It's better if you and Daddy are the one who talk. Like adults, you know? Even if you disagree with each other, I think it's best if you guys sit down together and you listen to one another. So you can really, even if you disagree, it doesn't matter. At least listen to one another and then get somebody that you both respect to like talk with you guys and stuff like that. Not us, we can't do nothing about it because we're just kids.
Yep, just like Nabila said, we're just kids. Like, the thing is that, like, you guys need to sit down and talk to each other. You need to see the situation from both points of views. Because I feel like as of the moment, Daddy's only seeing it from his point of view and you're only seeing it from your point of view. So you both have different perspectives. So I think, like, yeah, you should just talk to each other and just talk it out. Thank you all. Have a good day. Thank you all.
Ọmọ yẹn wọ́n dẹ̀ wà innocent o. Olóṣè o, bàbá òṣè tí wọ́n ní olórí gbèsè yìí.
Abẹ́ ẹ gbọ́rọ̀ táwọn ọmọ yẹn sọ, wọ́n wà innocent lóòótọ́. Ah, ó ga, wọ́n ṣe léyà ní anyway. So anyway, èyí tí a lè sọ ní àárọ̀ yìí nìyẹn. Ibi tí Ọ̀kanlọ́mọ ti involve àwọn ọmọ yẹn and the last response àwọn ọmọ yẹn pé náà ọmọdé ni wá, àtẹ bá ń ṣòṣì kò yẹ ká dá sí i. Meanwhile, àwọn ọmọ yẹn ní apá kan wá máa wọ́n lè bá bàbá wọn sọ̀rọ̀ yìí torí bàbá wọn agbèrò ni. Ẹni tí wọ́n lè bá sọ náà ni wọ́n bá sọ. Torí wọ́n wò pé ọ ẹni yóò ṣe tẹ́ni yìí bá ṣe aburú sí wọn, ọmọbìnrin tó bá ṣe aburú sí wọn, wọn ò ní ní ráìtì láti bá wọn sọ o. So anyway, màá dúró ń bì í láàárọ̀ yìí, á fi ìyókù sálẹ̀. Ọ̀kanlọ́mọ, mo rí fídíò ẹ o, orí ẹ gbé ṣe yẹn ẹ ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ò tiẹ̀ ní mí nì wèrè ọmọ. Anyway, á pàdé lálẹ́, ó dàbọ̀.